Adé Duchess of Paris. Ìṣẹ̀ṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé àkọsẹ̀ falẹ̀ kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Dídùn ní tọ̀gẹ̀dẹ̀, dídùn ní toyin, dídùn ní tìrèké. Adífá fún olórí àyànyàn tán tí ń lọ sífẹ̀ẹ́ ọmọ òun ni. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe. Ó sì gbẹbọ ńbẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ̀rù. Oyin àwa oyin Ifá, Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ajé ló wù ọ́ kó wáyàn? Orí àyànyàn tó ń lọ sífẹ̀ẹ́ ọmọ wọn ni. Ọkọ ló wù ọ́ kó wáyàn? Orí àyànyàn tó ń lọ sífẹ̀ẹ́ ọmọ wọn ni. Aya ló wù ọ́ kó wáyàn? Orí àyànyàn tó ń lọ sífẹ̀ẹ́ ọmọ wọn ni. Ọmọ ló wù ọ́ kó wáyàn? Orí àyànyàn tó ń lọ sífẹ̀ẹ́ ọmọ wọn ni. Ire gbogbo ló wù ọ́ kó wáyàn? Orí àyànyàn tó ń lọ sífẹ̀ẹ́ ọmọ wọn ni. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, orí wa yóò sọre o, orí inú wa kò ní ba ti òde wa jẹ́ o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, our Ori will ensure that we always choose the best path for our life, we always choose the best spouse, we have great children, we achieve success in all spheres of our lives. Àtèmi àtẹ̀yin, ire òun la yàn. Ayé wa yóò dùn bí tọ̀gẹ̀dẹ̀, yóò dùn bí toyin, yóò dùn bí tìrèké. Ayé wa kò ní kan o, àní mọ̀kòrò o, tẹ̀bítẹ̀bí, taratara. Àtèmi àtẹ̀yin, ire la yàn, ire ní títí wa títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire o!